Ọdún 25 ni mo fi ṣàgbékalẹ̀ àwọn ètò tí yóò mú ìlú Ògbómọ̀ṣọ́ gòkè àgbà. Ṣọ̀ún tuntun. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun, Ọba Ghandi Afọlábí Ọláòyè ti ṣàlàyé pé odidi ọdún 25 lòun fi ronú nípa ọ̀nà tí ìṣèjọba òun yóò gbà mú àlàáfíà àti ìdàgbàsókè bá ìlú Ògbómọ̀ṣọ́ nígbàkigbà tí òun bá gorí ìtẹ́ àwọn baba ńlá òun. Ọba Ọláòyè sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, ti gbé ọ̀pá àṣẹ lé e lọ́wọ́ gẹ́gẹ́ bí ọba ìlú Ògbómọ̀ṣọ́, èyí tó wáyé ní pápá ìṣeré ńlá tó wà ní ìlú náà lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 19 oṣù kejìlá ọdún tá a wà yìí. Àmọ́ ṣá o, ó ní kí àwọn àṣeyọrí ọ̀hún tó lè ṣeé ṣe, dandan ni kí ìjọba ìpínlẹ̀ yìí lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé ran àwọn lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìpinnu mi ni láti sin ìlú Ògbómọ̀ṣọ́ láì fi ti ẹ̀sìn ṣe, nítorí agbára tí ìlú Ògbómọ̀ṣọ́ ní láti ṣàṣeyọrí kò sí nínú adé orí mi yìí o, bí kò ṣe nínú ìfẹ́ àti ìṣọ̀kan gbogbo ọmọ ìlú yìí. Gbogbo ohun tí mo ní títí dórí ìrírí 30 ọdún mi lẹ́nu iṣẹ́ pásítọ̀ àti èyí tí mo fi ṣàṣeyọrí nídìí àwọn okòwò gbogbo tí mo ti ṣe kí n tó jọba ni mo máa lò láti jẹ́ kí àwọn àfojúsùn mi fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ wá sí ìmúṣẹ. Ó wáá dúpẹ́ lọ́wọ́ àwọn afọbajẹ ìlú náà fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí ọ̀nà tí wọ́n gbà gbé òun dórí ìtẹ́. Nígbà tó ń gbé ọ̀pá àṣẹ fún ọba tuntun náà, Gómìnà Mákindé sọ pé òun gbé ìgbésẹ̀ náà ní ìbámu pẹ̀lú òfin tó rọ̀ mọ́ ètò ìfọbajẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Díẹ̀ lára àwọn tó péjú síbi ayẹyẹ ọ̀hún ni igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí àná, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Lẹ́kan Balógun Àlí Òkúmádé kejì, olú ìlú Warri ní ìpínlẹ̀ Delta lọ́hùn-ún, Ògíànẹ Àtúwàṣe kẹta àtàwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan míì. Ọba Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta tó gbọ̀pá àṣẹ yìí ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ 21. Gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ló sì ń gbàdúrà pé kí ìgbà ọba tuntun náà san àwọn. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.